KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Lord. Thank you, Jesus. Thank you, Lord. Olúwa máa ṣe o. Olúwa máa ṣe o. Mo bọ́ lọ́wọ́ wọn. Èmi ti já. Mo bọ́ lọ́wọ́ wọn. Mo ti gba kiri lé. Mo bọ́ lọ́wọ́ wọn. Thank you so much for all your prayers. Thank you so much for all your goodwill. May they never set you up in the name of Jesus. And what you do not know about, may they not say you know about it in Jesus' name. Birthday mate, you know me now. I know you too now. It's all about chop life for us. Thank you so much for all your prayers. Thank you so much for all your goodwill. May they never set you up in the name of Jesus. And what you do not know about, may they not say you know about it in Jesus' name. Birthday mate, you know me now. I know you too now. It's all about chop life for us. Suddenly, suddenly, let's play this right now. Again, let's do what you know to do best. Chop life. Thank you. Thank you so much. I felt your prayers from within. And the Lord made it happen that we'll be here. But Mama, I think it's your turn. When I say don't get twisted, love is a beautiful thing.
Don't get it twisted, love is a beautiful thing.
Don't get it twisted.
Just coming from a place nobody should be in. So this is like the first time I'm. Oh my God, come on, to connect with you, I see you now. I'll show you. I know you know me because this is old association, which you knew. So you know from time. So let me remind you, for those that have forgotten, what's your name? Goma. Goma. Ha! Goma. Let me give you something to know who I am. Put your hand. Make some noise! Hi. What the bad? But I don't know how she likes her men. But as you can see, lẹ́gbàá tó bad lélẹ̀.
Importer, exporter. Let's do something to celebrate. Oh, I wonder how okay that. No, thank you. Ọlọ́run tó bá. Mo ṣe máa wà ní ẹsẹ̀ ẹsẹ̀. Give me something for the men. Thank you.
KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́ Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.